Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, a sì kú bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ odò bí bóò ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọ̀rọ̀ tó ń lọ òun náà lètò tẹ̀ ẹ já sí lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ wá, etí náà ò ní di lágbára Ọlọ́run Ọba. Ẹ wá nǹkan fìdílé lóòrọ̀ yìí tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní. Ẹ̀rí pọ́rọ̀ yẹn ń gbé mi, ó ń gbé mi, ó ń gbé mi lẹ́mìí mi. Mo ti ń sọ báyìí ni mò ń gbé mi, torí pé ìlú táwa yìí ń bà mí lẹ́rù. Ẹ̀rù ti bẹ̀rẹ̀ sí ní bà mí. Tẹ́lẹ̀ mo ní hope wípé bóyá, but nísìn ó ti dájú gbangba pé kò sí hope mọ́. Gbogbo ẹnu mo fi sọ, olóṣèlú ò dẹ̀ ráyè tiwa. Òṣèlú náà bá kiri, wọ́n ṣe fẹ́ win election òun ló kàn wọ́n. Wọ́n bá pa everybody tán, they are less concerned. Àwọn Fúlàní ti wá fira wọn hàn gan-an. Wọ́n ti jẹ́ ká mọ mission àwọn. Wọ́n ti jẹ́ ká mọ̀ pé àwọn ní first class citizen. Wọ́n ti jẹ́ ká mọ̀ pé màálù àwọn pàápàá pàtàkì jù wá lọ. Wọ́n ti jẹ́ kó yé wa pé bẹ́ẹ̀nìbọ̀dì bá gbé mú, àwọn àgé imú ẹ̀ nítorí kéni mú. Wọ́n pa arákùnrin kan ní Very Black Dark Man. Ọpẹ́lọpẹ́ ẹ̀ ló jẹ́ kí gbogbo ẹni tó lóhùn sọ̀rọ̀sọ̀rọ̀ àti press ló jẹ́ kí wá rí àṣírí tó ṣẹlẹ̀ gan-an ní Benue. Kódà àwọn BBC, àwọn Channels, àwọn big big media outfit ní Nàìjíríà, wọn ò cover kìíní yẹn internally tó bí Very Black Dark Man ṣe lọ cover ẹ̀. To my dismay, mo kàn déédéé rí i pé àwọn Fúlàní jáde, wọ́n ṣẹ̀ṣẹ̀ attack ẹ̀ náà. Mo dẹ̀ fi àsìkò yìí rọ ìjọba tàbí ọ̀dọ́ tó jẹ́ pé àwa là ń ṣọ́ra wa, tá a jẹ́ security outfit bíi Àmọ̀tẹ́kùn, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé àwa la nira wa, àwa ni àwọn tí wọ́n ṣàjẹ́ security kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ṣá tí ìlú kọ̀ọ̀kan dá sílẹ̀. Ẹ jẹ́ ká dáàbò bo Very Dark Man, torí n tó ṣe yìí nísìn, ó ti gba ọ̀tá gan lọ́dọ̀ Fúlàní. Wọ́n dẹ̀ ti mark ẹ̀. Fúlàní ti mark ẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ní Benue, ìdùnnú ńlá ló jẹ́ fáwọn Fúlàní. Believe you me, wàláì, títí máa tó wà ń jọba ní tó jẹ́ Fúlàní, wọ́n support tó ń ṣẹlẹ̀ ní Benue. Má dẹ̀ sọ reason ìdí tí wọ́n fi lọ pa wọ́n ní Benue. Wọ́n sọ reason fún wa. Ẹ máa gbọ́ lẹ́nu kan nú àwọn ọmọ wọn. Very Black Dark Man ó lọ sí Benue, ó lọ cover gbogbo ohun tó ṣẹlẹ̀, ó interview àwọn èèyàn, àwọn èèyàn sọ tinú wọn. Ó jẹ́ ká fi ó fi hàn wá gbogbo bí Fúlàní ṣe lọ sun àwọn èèyàn mọ́lé, gbogbo bí wọ́n ṣe pa wọ́n nípakúpa. Àwọn press wa tán lọ, èmi ò lọ, iléeṣẹ́ mi ò lọ, torí Benue jìnnà gan-an, àdẹ̀ tí ìdàgbà tó bẹ́ẹ̀ débi pa lè máa lọ cover gbogbo Nàìjíríà. But àwọn big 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 stations tí wọ́n ti dín ńlá gan-an, tí wọ́n bá wa lọ cover irú nǹkan yẹn, táwa náà máa ń rí information mú lọ́dọ̀ wọn, wọn ò cover ẹ̀ tó bí Very Black Man ṣe cover ẹ̀ tó. Ọmọkùnrin yìí lọ sínú bẹ̀, gbogbo àná rí fídíò yẹn, fídíò yẹn lẹ̀ wò yìí.
A ti lónú níjẹ bóyá ọjọ́ Monday or Tuesday, gbogbo wa rí àwọn aráàlú, wọ́n bá sọ̀rọ̀, wọ́n fi hàn gbogbo báwọn Fúlàní yẹn ṣe pàtó tó. Kíní yẹn bí àwọn Fúlàní nínú. Fídíò tẹ́ wò yìí, inú bí àwọn Fúlàní gan. Gbogbo bí Tinubu ṣe lóhùn lọ síbẹ̀, ẹnìkan ló tiẹ̀ pè mí sákìyèsí. Àwo gbogbo list àwọn governors tí wọ́n bá Tinubu lọ, no single Fúlàní governors tó lọ. Kódà Fúlàní tó rú tó jẹ́ APC members, kò sí single Fúlàní governors kankan tó tẹ̀lé Tinubu, àbí senator tó jẹ́ Fúlàní tó tẹ̀lé Tinubu débẹ̀, torí pé inú àwọn Fúlàní dùn sí tó ṣẹlẹ̀ yẹn. It's a greatest blow on we Nigerians, and that is the more reason why tí ó fi wà imperative fún everybody láti pín kúrò ní Nàìjíríà, láti pàápàá jùlọ láti yẹ̀ fún north. We don't want to have anything doing with the northerners anymore. Àfẹ́ kí north dúró wọn lọ́tọ̀, káwa west káà náà dúró, South West ká dúró tiwa, South East náà láwọn náà fẹ́ dá dúró tàwọn. To be sincere, ó ti clear pé synergy yẹn is no more working. Ẹni bá ní mò ń lùlù kí Nàìjíríà bàjẹ́, so be it. Ṣé Nàìjíríà tòrò pẹ̀lú tó ń ṣẹlẹ̀ yìí? Àwọn tó ń pa kúkúrú pa gúngùn tí Nàìjíríà bá dialogue, àwọn tẹ́ ẹ rí tẹ́ ẹ fọwọ́ra lórí ṣóbojúmu. They now came out, wọ́n wọ̀n Very Dark Man nísìn wípé ọgbẹ́ni etí ẹ̀ mélòó, ó ti wà ní watch list àwọn apá ìpakúpa. Wọ́n wá sọ nǹkan tí Benue ṣe fún àwọn tó jẹ́ ẹ̀ṣẹ̀. Wọ́n ní Benue ní àyà láti máa fáwọn ní ultimatum pé káwọn fi Benue sílẹ̀. Ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀wọ̀n náà nìyẹn. So anybody tó bá ti jáde láàrin ìran kan, tàbí tí ìran kan bá jáde tó bá ń fún Fúlàní ní ultimatum pé á fún yín ní gbèdéke jọ báyìí kẹ́ ẹ fi ìran wa sílẹ̀, kí ìran yẹn máa retí pé Fúlàní bọ́ àpá wọn pàkúpà. Ẹ̀ṣẹ̀ tí àwọn ará Gbọ̀ngàn àti Ìgbòho tí wọ́n ṣe àwọn Fúlàní gbà yẹn, tí wọ́n fi lọ pa àwọn Ọ̀gọ̀ngàn nípakúpa, tọ́dẹ̀ págbé tí ò sí tó ṣẹlẹ̀ sí dọ̀la. Ó tó jọ kan, ó tó, mo rántí dáadáa pé ìgbà kan Ṣèyí Mákindé fún rẹ̀ lọ sùn bẹ̀ mọ́jú. Wàláì, mo rántí dáadáa, bóyá 2021, Ṣèyí Mákindé slept over ní Gàngàn yẹn nígbà tó ń gan lọ visit ibẹ̀ tí ò lè lọ. Ẹ̀ṣẹ̀ táwọn ará Gàngàn ṣẹ̀, ó la ará Benue náà ti wá ṣẹ̀ yìí. Wọ́n wá sọ reason, wọ́n padà sọ ẹ̀ṣẹ̀ yẹn jáde. So ní Nàìjíríà ń sìn, tí Fúlàní bá ti ń pa wá, ẹ̀rọ a máa yin wọn, kẹ́ ẹ máa kí wọn, wọ́n lè stop killings yẹn. But tí ẹ bá ti ṣe bẹ́ẹ̀, ẹni ìrankíran tó bá ti jáde tó ti wá fún wọn l'ultimatum pé ẹ láti sìn lọ àfúnyín lọ láti ní títí lọ di kinní kan days, ẹni bá ti ṣe bẹ́ẹ̀, kó máa rántí, kó máa retí Fúlàní kan wá yàgò òun tó rán máa lọ mobilize wá ni. Wọ́n ní why tẹ́ fi máa máa sọ bẹ́ẹ̀ pé káwọn kúrò? Why tẹ́ fi máa fáwọn ní ultimatum pé káwọn kúrò nílùú yín? Ìlú yín wo? Àwọn ní right láti gbé anywhere, torí àwọn ní first class citizen. Màálù àwọn gan pàtàkì jù yín lọ. Ìdí tó fi lọ pa Benue ní, tẹ́ bá dẹ̀ rántí, ó kù some days tí wọ́n máa lọ massacre gbogbo àwọn ará Benue yẹn. Àwọn àgbààgbà wọn jáde, torí wọ́n ti kọ́ pa àwọn set kan síwájú. Àwọn àgbààgbà àti governor wọn àtàwọn àgbààgbà wọn wà fẹnu kò pé àwọn fún ẹ̀yin àwọn Fúlàní ní 14 days ultimatum kí wọ́n kúrò nílùú àwọn. Kí 14 days yẹn tó pé ni wọ́n lọ reinforce ara wọn wá, ni wọ́n wá pa wọ́n pakúpa ní Benue yẹn. So Very Dark Man tó wá jáde, tó wá ń sọ̀rọ̀, tó lọ cover ẹ̀, wọ́n ti wá wọ̀n ẹ̀ sí pé ikú ló fi ń ṣeré yẹn o, we are coming for you. Ah, I weep for this country.
Tó bá jẹ́ nìkan ló jáde ló ń threaten ìran kan tàbí ló ń threaten individual, DSS á ti sáré gbé. Boy tó sọ̀rọ̀ tẹ́ máa wò sí, ó wà lórí TikTok o. Ẹnìkan sọ̀rọ̀ sí ṣé Tinubu ni corps member báyìí, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n fish ẹ̀ out. DSS will never fish this guy out. Àbí tó ṣe yẹn kọ́ náà pè ní threat to life nínú òfin ni? Èmi sáka nígbà tí mo wà ní prisons, statement tọmọkùnrin yẹn ọ̀tà jáde, threat to life ni wọ́n ń pè. Bá mi play video yẹn.
I want to do this video for one guy. They are calling that guy Very Dark Man. VDM. VDM, you surprise the whole world. I never see you in social media speaking about the killing of Fulanis. I don't know if you are seeing what is happening in Benue State. So I think you are seeing what is happening before. You see the killing that your people are doing. You do as you no see. See how they are killing Fulani cow and they are killing innocent Fulani in Benue State. You never say something. But now, as bandits strike your people, you go there and be saying rubbish. I don't know if you can do that one at all. So please warn your people. This is just the beginning, Very Dark Man. Warn them. This is just the beginning. They never see something. They never see something. Warn them. And I want to tell you something. Fulani are not like government. I'm seeing you in social media abusing government, doing this, doing this. Fulani are not like government. You have to be very careful. You have to be very careful. So I think you are seeing what is happening in old days. Last month, I come meet with one video. Benue State people, they give Fulanis 14 days to come out in their state. That one is rubbish now. Nigeria is not, is for everybody. It's not only for Benue State. Nigeria is for everybody, let me tell you. They don't have that right to chase all Fulani in their state. Whether to state peace with Fulani or they should leave Benue State. You can see the number of cows they are killing in Benue State in this season. They are killing innocent Fulani in Benue State. You didn't see anything, but now, after this strike, you go there, be saying nonsense. So you have to be very careful. This is just the beginning. This is just the first strike. So Nigeria are not like government. Be careful, Very Dark Man.
Ṣé ẹ ti gbọ́ báyìí? Kódà bọ́ ìyẹn tó sọ débi wípé this is just the beginning. Ó ní why tí Benue fi máa pa àwọn, why tó fi máa máa pa àwọn màálù àwọn, why tí Benue fi máa máa threaten káwọn fìlú àwọn sílẹ̀. Ẹ sọ fún wọn pé this is just the beginning. Ìwọ Very Dark Man náà, be careful. O ti wà ní watch list wa, we are coming for you. Fídíò yẹn pọ̀ jù bẹ́ẹ̀ lọ, kọ̀nìkan lo díẹ̀ nù ẹnu. Now, ìjọba, arákùnrin yìí, òun nìkan kọ́ ló sọ̀rọ̀ tó sọ yẹn, gbogbo Fúlàní ló sọ, gbogbo àwọn agbénipa, àwọn onímàálù Àwọn darandaran tó pera wọn darandaran, àwọn ni wọ́n jọ panupọ̀ sọ̀rọ̀ yẹn. Wọ́n ní kó sọ, ó ní kí Very Dark Man sọ fún ará Benue pé àwọn tó ṣì ń bọ̀, this is just the beginning. Ẹ pa 200 plus èèyàn, ẹ ní this is just the beginning. Mo rí headline kan tán láwọn sójà tán láwọn ti arrest àwọn tó pa wọ́n ní Benue. Well, bó bá jẹ́ bẹ́ẹ̀ ní wá dùn, but àwọn tí wọ́n sì threaten yìí kọ́ páwọn ń bọ̀. Yorùbá, mo tún tún sọ pé oyè tó kun ará Ìwó, ó ń bọ̀ wá kun ará Ẹdẹ. Ará bí yìí mú lẹ́sẹsẹ. Ṣé gbọ́ pọ́n tó ti kọ lẹ́tà sí Niger State? Mo kà yẹn lánàá. Wọ́n ti kọ lẹ́tà sáwọn àwọn ará Niger. So wọ́n mú bọ̀ lẹ́sẹẹsẹ ní kára Ọ̀yọ́ náà má sùn, torí ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ náà máa ń kọ́ dé sí Ọ̀yọ́ State. Ẹ̀yin náà Yorùbá kan kọ́ fẹ́ bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n bẹ̀rẹ̀ láti gangan Ọ̀yọ́ State. Ọ̀yọ́ State náà kó máa múra, follow by Ogun State. Gbogbo àwọn Sẹ́yìn kọ̀ọ̀kan yẹn, àrọ́wọ́pa wọn ni. Gbogbo àwọn Ìjẹ̀bú Òde, àwọn Yewa, Ìmẹ̀kọ kọ̀ọ̀kan, àrọ́wọ́pa wọn ni. Láyétòrò, wọ́n tiẹ̀ lé àwọn kan kó lábúlé, wọ́n tiẹ̀ mú ṣiṣẹ́ lé lórí. Dàpọ̀ ó kaṣọ lọ fún àwọn yẹn. Àwọn yẹn súnmọ́ Bẹ̀nẹ̀, ẹsẹ̀ ni wọ́n fi rin wọ Bẹ̀nẹ̀. Ará abúlé yẹn, Ayétòrò ló gọọmẹ̀ntì ló lọ first. Àwọn Fúlàní lé wọn kó lábúlé wọn complete. Ẹsẹ̀ ni wọ́n fi rìn lóru wọ Benin Republic. Hall kan làwọn yẹn kó wọn sí, wọ́n fún wọn lákìsà wọ̀. Ọkọ àti ìyàwó wọn ríra wọn mọ́ tán jọ dàrú gbà yẹn. Ẹ̀yin ọmọ Ayétòrò, ẹ gbèjà mi. Mo gbàgbé orúkọ ìlú yẹn, mo ti fi ṣe fídíò rí tá àti ẹ̀ tọ́ tẹ̀ interview àwọn ará bí yẹn pàápàá tí mo gbé interview yẹn wá. Dàpọ̀ rí ó lọ bẹ̀, wọ́n fún wọn lówó, fún wọn nígbà àwọn yẹn ní rárá, kí wọ́n dá wọn padà sílùú àwọn làwọn fẹ́. Mi mọ bọ́rọ̀ yẹn dẹ̀ ṣe lọ mọ́ lẹ́yìn yẹn. Bó ṣe ń lọ nìyẹn, bó ṣe ń lọ nìyẹn, bó ṣe ń lọ nílẹ̀ Yorùbá nìyẹn. Àbùkù tó bá kàn ẹnìkan ti dànkó. This is Nigeria tá a ṣe wà, tá a dẹ̀ ń pera wa ní one Nigeria, ní ìran kan hold ìran tó kù tó ransom. Ìjọba, kí lẹ̀ ń ṣe sọ́rọ̀ yìí? Kí lẹ̀ ń ṣe sọ́rọ̀ yìí? In as much tí north bá ṣì wà láàrin Nàìjíríà, mo fọlọ́ búra, Nàìjíríà ò lè rojú, torí nínú north làwọn Fúlàní yẹn hibernate sí. In as much tí northern hemisphere, tí northern Nigeria bá ṣì exist pẹ̀lú Nigeria, the Nigeria will have no peace. One factor is that àwọn Fúlàní wà ń bẹ̀ tí wọ́n ready láti destroy gbogbo Nigeria. Two factor is àwọn Europe àti America tó ń fẹ́ balẹ̀ Áfíríkà jẹ́, tí wọ́n fẹ́ balẹ̀ Áfíríkà jẹ́, north ni wọ́n gbà wọlé. Gbogbo àwọn Niger nǹkan kan yẹn, àfọwọ́ àfífà àfẹsẹ̀pa wọn ni. Àwọn yẹn náà yára ìwọ Nàìjíríà wà balẹ̀ jẹ́. I have facts here tí mo sì máa ní kán ṣò fún wa pé àwọn European countries, wọ́n ń gbè lẹ́yìn àwọn gangan ni wọ́n form àwọn Boko Haram yìí, àwọn ni wọ́n fund àwọn Fúlàní, àwọn ni wọ́n sponsor wọn. Wọ́n wá liaise máwọn olóṣèlú kan Nàìjíríà, wọ́n jọ wá bá gbogbo ẹ̀jẹ̀ mọ́ra wọn, torí pé àwọn olóṣèlú yẹn ní benefit tí wọ́n benefit directly from it. Ah, ṣe báwọn kan ló kó wọn wọ Nàìjíríà? Àwọn El-Rufais, ask them, wọn ò deny. Kódà ìkànnú àwọn army, ìkànnú ọ̀gá àwọn army, ó wá fẹnu ara ẹ̀ sọ báwọn ṣe kó Boko Haram wọlé. Gbogbo ẹ̀ lẹ́ máa wò ní fídíò tẹ́ wò yìí. Mo dìídì lọ kó àwọn fact yẹn wá gan-an ni. Ṣẹ́ẹ́rẹ́ ní bá máa sọ̀rọ̀ ní Nàìjíríà yìí, kó o tó lè sọ̀rọ̀, kíjọba tó lè sọ pé bẹ́ẹ̀ ni, you must have facts, verified facts. Kó bá má di pé we arrest you for defamation. Ọ̀rọ̀ defamation kọ́.
Ọmọ North kan jáde, Canadian citizen ni, but ọmọ North Nàìjíríà ni, ó ti naturalize ọ̀hún. Ọmọ North yẹn jáde wí, ó sọ fún wa, jẹ́ ká mọ̀ pé láì ṣe pé ìran àwọn táwọn jẹ́ North, láì ṣe pé ẹyọ àwọn kó Nàìjíríà, Nàìjíríà ò lè rojú, Nàìjíríà ò lè rojú. Ó dẹ̀ jẹ́ ká yé wa pé káwò Canadian citizen lòun, but ọmọ Nàìjíríà. Ó dárúkọ ibi tó jẹ́ ní Nàìjíríà. Ó lóun ti sọ fáwọn ọ̀rọ̀ ohun títí wọn ò ready láti gbọ́, ní ọ̀dẹ̀ lè gbọ́. Ó ní wọn ò lè gbọ́. Bá mi gbé ọkùnrin yẹn sí.
This is insane. And I am Hausa. This is fucking crazy. Wait, let me show you something. Right here, this is attestation of citizenship from New York. As you can see, I am from Shanono Local Government in Kano State. I am as fucking northern Hausa as it fucking gets. I am as Aboki as it could possibly fucking get. And I am saying Nigeria to win, to compete on the global stage, Nigeria will have to get rid of the North. It will not happen with my people are actively holding this country back. It is so fucking insane. I need to ask you, how will Nigeria as a fucking country compete with the likes of Ghana, South Africa, Malaysia, Singapore, Indonesia, when the northern Nigeria is part of Nigeria? The most fucked up thing I'm going to have to say as a Hausa man is, for Nigeria to advance, they have to get rid of Hausa. They have to get the North, Nigeria, it can never work. This is a sad, sad realization that it can never work. Like,
Ẹgbọ́n tí màá yẹn sọ, ó ní northerner lòun fúnra wọn o. Ó dẹ̀ dárúkọ ibi tó ti wá ní North. Ó ní láì kò ṣe pé ẹ̀yọ North dẹ́ n tó ń sọ fún wa ni pé láì ṣe pa pín lọ́tọ̀ọ̀tọ̀. That is just the implication, because wọn náà fẹ́ yọ North kúrò ní Nàìjíríà láì ṣe pé a pín. Tá a bá tí pín, North sì máa máa wà pẹ̀lú wa. Àwọn Fúlàní adẹ ṣe báwọn náà sọ yẹn páwọn láǹfààní láti gbé anywhere. Báwọn náà máa tẹ́tí àwọn káwọn kó ń lu àwọn, káwọn kó ń lu kan. Ṣé èèyàn máa bá wọn kókó gbé? Èèyàn máa bá wọn apanirun gbé? Èèyàn máa bá wọn tí wọ́n ready láti fi tó jẹ́ mí èèyàn jọ lójú, bó o dáko o dáná? Ṣé èèyàn máa sì bá wọn yẹn gbé? Àwọn èèyàn dẹ̀ ń sọ pé àwọn ò ṣe mọ́, káwọn máa lọ. Everybody ti ń ké sí. Ah, ojú wa rọ̀ Nàìjíríà o. Kó jẹ́ ìlú mi ni, nígbà tí South Sudan, North Sudan máa pín bí eré ní náà. Àmọ́yé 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 all over the world tó máa rí pé synergy yẹn ò work, tó dẹ̀ máa yà. And we can't continue with these people. They are totally animal. Wọn ò yàtọ̀ sẹ́ranko, wọn yàtọ̀ sí màálù tó ń dá kiri yẹn. Ìgbésí ayé màálù yẹn ló wà lẹ́mìí wọn, ìròrí màálù ló wà lẹ́mìí wọn, ìbàjẹ́ ayé màálù ló wà lẹ́mìí wọn. Olóko adáko kalẹ̀, ẹ kó màálù síbẹ̀, máa destroy. Máa nǹkan fídíò tẹ̀ ń wò yìí, ẹnìkan ìyẹn káwọn Fúlàní mọ́nú oko ẹ̀. Ṣé ẹ mọ̀ pé Yorùbá ní màjàmásà lónìí ilé ayé? Mo like ọkùnrin yẹn torí kálẹ́ lómi ní aṣàyà gbangba lọ́wọ́ àárín wọn. Máa yẹn dé oko ló bá wọn tán ti kó màálù síbẹ̀. Wà láì bọ́n ṣe kó màálù jẹ kó wá yẹn, wọ́n regret, wọ́n regret. Kò ń ṣe mistake, kò kí ń ṣe mistake, wọ́n mọ̀ mọ̀ ni. Tọ́ bá máa parọ́ lọ́wọ́ ní ẹ àwọn màálù ló ṣe mistakenly lọ́bẹ̀, àwọn compensate. Wọ́n intentionally lọ máa ṣe bẹ́ẹ̀ ni. Máa yẹ káwọn mọ́kò, ó wá yọ fóònù, wọ́n bẹ̀rẹ̀ sí ní kámẹ́rà, wọ́n wá ń sọ fún wọn pé ṣé ń tẹ̀ ń ṣe ìdá. Wọ́n lérí sí ni, ó wá ta kété ni ó ta kété, ó zoom kámẹ́rà ẹ̀ wá sọ fún wọn. Àwọn yẹn wá ní kó máa bọ̀. Ìgbòyà wọn ní kó lọ sọ fún Tinubu tó láti mọ̀ páwọn làwọn nílùú sáwọn tá máa máa bá gbé, tá máa máa jọ ṣe wọ́n Nàìjíríà rí.
Ẹranko tó ń darí ẹranko, màálù tó ń darí màálù. Ẹ wo tí mò ń sọ yẹn.
I tell you, see, all Hausa people, una go carry Fulani abi na Hausa, I never know. Dey carry cow enter people farm. Eh? Una dey carry cow now. Dey enter people farm. See am, see your cow for person farm.
You don see the cow enter the person. You don see cassava? You don see the cow? I don see cassava here. You never uproot cassava, you dey snap for me.
I dey snap for you. You dey put cow for people farm. Dey see people farm. You no go move am. You say no go move am. You no comot there for farm. You no comot am. You no comot am for farm. Hey, you say no comot am for farm. You no comot am. Make dem chop for cassava. See am, see am for farm, see am for cassava. You say wetin? Na me go spoil Naija?
Yes, you don carry, you don come snap for me. You wan send our people, you say we show the.
Yes, make your people see am say you dey carry cow enter inside farm.
Anything wey go fine for Naija, you no go fit like am. The Hausa man, you no go fit, you no go fit.
Wetin you dey talk? Comot this cow dem for farm. See cow for farm. See cow, see, see am. See am, see am. See am, see person cassava. See am. See am, see person cassava. See am.
Tinubu, go call Tinubu, make him call am, send am.
Ma go call Tinubu.
Call am now. Call am now.
Say no comot am for farm.
Wait here, wait here, make you go see. I no go comot am for farm. Wetin you go road the cow? Wait for am now.
See am for farm, see am for bush, for cassava.
For cassava.
Ẹ wo Fúlàní bó tún ṣe ń lérí sólóko, wọ́n kàn wọ́n balẹ̀. Àwọn arábì mọ̀ pé gbogbo nǹkan táwọn bá ṣe Nàìjíríà ṣe gbé ni. Àwọn tá a ní kájọ máa gbé papọ̀ ni. Ó tún ń lérí sí olóko yẹn, tó bá bí ẹrí máa bọ̀, à ń jókòó, à ń jẹ́ gbé ṣe tó wù ẹ́ nílùú tó lọ́ba tó níjòyè. The funnest part wá ni pé tẹ́ni ìbá wá poison oko yẹn, tó poison oko yẹn, táwọn màálù yẹn wá jẹ tán kú, àfi kólókó yẹn má dùn tó sí. Méjì ló máa ṣẹlẹ̀ sí: ìdá kí Fúlàní ṣọ̀kan pa ọ́, kí ọlọ́pàá wá arrest ẹ̀ kó pa màálù. Àìmọye tá a ti rí rí. Irú Nàìjíríà tá a wà nìyẹn, irú Nàìjíríà tá a wà nìyẹn. Mo fọlọ́ búra, taratara ni mo fi support gbogbo ẹni tó ń pè fún Yorùbá Nation àti gbogbo ìlú tó kù tí wọ́n ń pè pé káwọn pín. We have àti ó ti wà justified nísìn. A lot of proofs, a lot of evidences ti wà for full reason fún anybody láti pè pé ká yà kó láàrin Fúlàní. A lot of evidences, a lot of proofs ti wà nísìn. Kéèyàn dé iwájú World Court judge, àwọn proof ta lè tender pé, are you advising us to still continue living with these animals? Ìyẹn ò ní mọ̀gbà tó máa dájọ́ pé this is my judgment, Nigeria should separate. Á dẹ̀ fi gavel ló gbám, that is my judgment, arise, because it's just too much. Àwọn arábí yóò dẹ̀ tijú, wọn ò ní sọ, wọn ò ní deny. Àná sọ ní Benue báwọn tún ṣì ń bọ̀ pé tips of the iceberg lásán ni wọ́n rí ní Benue yẹn. Wáyé tó fi máa sọ fáwọn káwọn kúrò nílùú? Exactly what they did to we Yorùbás. Tó wá ń dùn mí ni pé àwọn olórí ìlú wà ní sọ̀rọ̀, wọ́n wà ní sọ kankan. Wọ́n ti decapitate, wọ́n ti decapacitate àwọn army wa. Àwọn yóò ní agbára kọ́ bọ̀ ní wọn lórí. Ṣé ní tó tiẹ̀ wà lọ́wọ́ Fúlàní lọ́wọ́ yìí, àwọn alágbára ló ń kó weapon fún wọn, yàtọ̀ fowó tí wọ́n ń gbà tó fi ra weapons. Àwọn sophisticated weapons, helicopter báyìí ni wọ́n fi ń jálẹ̀ fún wọn, àtóúnjẹ àwọn tó rán wọn níṣẹ́, àwọn Western world tó rán wọn níṣẹ́.
Thanks to UK, thanks to US tọrọ wọn ṣe kọ́ lọ máa dá Áfíríkà rú. A lot of evidences ti wà. President Niger, ó kọ́kọ́ ti challenge wọn rí. These are the guys that does not want Africa to have peace. Káwọn èèyàn wa máa lọ ọ̀dọ̀ wọn, kọ́ máa rí wọn lò bí ẹrú náà fẹ́. Àwọn ni wọ́n sponsor àwọn Fúlàní. Ẹ ṣáà máa dàrú, ẹ ṣáà máa bà bẹ̀jẹ̀. Bàbá wa níjọba kan tó dojúkọ wọn, wọn á máa pa báyẹn jà bí nǹkan bá Traoré ṣe ń sìn. Ẹ fọ violate fundamental human right, fundamental human left fáwọn apààyàn. Mo sọ lẹ́ẹ̀kan pé màmá mú proof wá, mo dìídì kó wá ni. N tí Niger president sọ òun rèé, ẹ tún wá wo proof tó sọ yẹn. Oríṣi occasions méjì ni wọ́n ti record tí Fúlàní àti helicopter àwọn òyìnbó tó ti ń já oúnjẹ ńlẹ̀ fáwọn Fúlàní, tó dẹ̀ ti ń fún wọn ní weapons. Ta ni wọ́n ní kó fi weapon pa? Bá mi play ẹ̀.
Nigeria's President Abdulrahman Tchiani declares NGOs in Niger were funding terrorists with billions. When we point out that many NGOs operate as intelligence fronts for Western powers, some of our own people still doubt the legitimacy of these claims. But now the truth is becoming undeniable. The statement comes from shortly after Niger's Chief of Defense Staff, Christopher Gwabin Musa, also accused NGOs operating in the country of financially supporting Boko Haram and other extremist groups in the northern region of the country. And this is what we've been saying. We have to make sure that all of these NGOs, they are covers for surveillance. The NGOs are simply covers for surveillance of our communities by the colonials. We need to kick them all out. What are your thoughts on this? Thank you very much. Greetings all. Welcome to Citizen Wire, the platform where we speak to the power. I'm showing this video. There is a white man there working with Boko Haram. That is evidence of the NGOs funding, arming, treating Boko Haram.
Helicopter lẹ́ ń wò yìí o. Ṣẹ́rí, ṣẹ́rí, oúnjẹ, arms and ammunitions ni wọ́n jálẹ̀. Occasion kan lélẹ̀, ìmíì tún wà tẹ́ẹ̀tún wò. Ṣẹ́rí, pack pack ni wọ́n gbé lẹ̀ fún wọn. Àwọn òyìnbó lásán wò yẹn. Ẹ jọ, kí ni bí àárín àwọn ẹni yìí pẹ̀lú Fúlàní?
Ku tsaya ku kalli
Ìmíì tún rèé, táwọn èèyàn bá nírọ́ ní tẹ̀kan yẹn. Ìmíì tún rèé. Àwọn eléyìí ṣàmúra bíi Fúlàní pure tẹ́ máa rí. Helicopter lẹ̀ wò yẹn. Tẹ́rí àti ìbọn àtóúnjẹ, gbogbo ìbọn tó ń kó lẹ̀ wò yẹn, òun ló fò lọ yẹn láti ìlú wọn. Ta ló wá encourage wọn? Ta ló encourage in tó ń ṣẹlẹ̀ ní Áfíríkà? This is Nigeria. Ní tẹ́ ìwò lẹ́ẹ̀kan yẹn, Niger ni. Wọ́n ṣe ń pín àwọn nǹkan yẹn kiri African countries nìyẹn. Ajá àwọn Fúlàní ìlẹ́ni lẹ́yìn eléyìí, Niger ni. Tẹ́lẹ̀kejì yẹn, Nàìjíríà ni. Wọ́n á wá wá in form of NGO. Wọ́n á wá sí Nàìjíríà, wọ́n á wá sí Áfíríkà in form of NGO. Ẹ ṣáwọn tó ń ṣe NGO fún rèé? Ṣé Fúlàní ní NGO? Fúlàní nídìí NGO? Fúlàní yẹ kó gba NGO? Nínú igbó, inú igbó ni wọ́n ti ń ṣe NGO fáwọn èèyàn. They will come to your country in form of NGO, but look at ẹ̀wọ̀n tó ń fẹ́ NGO wọn ṣe. Ẹgbẹ́ ìrànra ẹni lọ́wọ́ ni wọ́n pè bẹ́ẹ̀, ìbátẹnijẹ́ ni wọ́n padà dà. They will come to your country in form of NGO. Ẹ mọ àwọn international NGOs tó ń lọ káàkiri, go and check them very well. 99% of them, nǹkan tó ń wá ṣe láfíríkà nìyẹn. It's high time káwọn African leaders kan fúnra wọn ní brain. The so-called international NGOs, ẹ wá burú tó ń dánwò rèé. Ká ó dáa ká fúnra wa ní brain. Ṣe rí àwọn tó tọ́ wọn tí wọ́n empower? Ẹ rí pé irú empowerment dáa, empowerment kí wọ́n destroy ìlú, empowerment kí wọ́n pa àwọn èèyàn dànù, Torí pé selfish interest tara wọn, nígbà tí ìlú ò bá tòrò, àwọn á máa rí benefit. Gbogbo nǹkan àlùmọ́nì ilẹ̀ wa ni wọ́n ti wú tán. Àwọn Boko Haram iná rí lò, àwọn Fúlàní ajínigbé iná ń lò. Nígbà tí Burkina Faso kápá tiẹ̀, tó kápá tàwọn ìlú ẹ̀, àṣírí padà tú. Gbogbo gold tí wọ́n wà, ó di tí country ń dá wà fúnra ẹ̀. Proceed tí country yẹn rí lẹ́rí tí wọ́n fi ń patú ní country wọn yẹn. Àwọn NGO tí wọ́n ń tán fi ń ṣe nìyẹn, kan ní kan fi destroy ìlú, kí wọ́n fi empower wọn. Nígbà tí Burkina Faso tọ́lọ́ ní kó kápá tìlú ẹ̀, àṣírí yẹn tú, gbogbo wa padà rí, because gold tí wọ́n wà ń bẹ̀ sí ni wọ́n fi ń pa itú tí wọ́n ń pa nílùú wọn tẹ́ ń rí yẹn. Gold belongs to them now. Burkina Faso ló ní gold. Kò wá sí nǹkan náà láyé tí Europe, America kankan tí wọ́n ti ṣe tán lórí Burkina Faso àti France. Wọ́n sáfẹ́ torí pé yìí tí wọ́n rí kó ń bẹ̀, wọ́n rí kó mọ́, wọ́n rí kó mọ́, wọ́n rí nǹkan yẹn kó mọ́. Àbúrú tí wọ́n ṣe síbẹ̀, wọ́n rí ṣe mọ́. Àwọn African leaders ń bá gé pẹ̀lú àwọn ẹni yìí. African leaders must wake up. Àwa ọmọ Nàìjíríà sọ pé a lè máa bá àwọn apanirun ìgbé mọ́. Yorùbá sọ pé enough is enough, ti tó gẹ́. A lè máa bá wọn gbé mọ́, a lè máa bá wọn gbé mọ́. Tá a bá continue, ó nìyẹn náà sọ yẹn sì pé Benue ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo fẹ́ wo tú wo ni government fẹ́ pa. Mo ń sọ lẹ́ẹ̀kan pé àwọn ológun wa, àwọn Fúlàní, wíwọlé wọn, àwọn olórí Nàìjíríà wà náà tó kó wọn wọlé, wọ́n mọ̀ ń pa wọn. Ọ̀gá mi kan rè, serving ọ̀gá mi, general nu army. Bó sọ̀rọ̀ sọ ní o, bínú bí ló fi bínú fi bínú táṣìírí ni o, nobody knows. Máa yìí jẹ́ ká mọ̀ pé àwọn làwọn dá wọn lẹ̀, àwọn làwọn kó wọn wọlé ńgbà tí wọ́n sì kéré. Kó jẹ́ gbà làwọn ti finish wọn, ìbá má ti dáa. Lakurawas, àwọn làwọn dá wọn lẹ̀, kíní kan, àwọn làwọn kó wọn wọlé. Máa yẹn dẹ̀ a máa tanra wa jẹ kú Nàìjíríà yìí ni Ọlọ́run. Ọ̀gá mi ló ń fìbínú sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àwọn ọmọ gbogbo wọn, àwọn ọmọ ìgbà tán wọlé. Why would you people even allow such thing at all? Bá ń play máa yẹn.
To bring into gaps between us. Boko Haram started because we protected them. They started as a small group, and if it had been nipped in the bud, we probably wouldn't have gotten to where we are today. The Lakurawas came in, we brought them in, and we said they are our friends and their families until they started attacking us. The message here is, when you grow a monster, he grows beyond you and wants to take more from you. So we must learn to say no to monsters. Any evil one that means any by planning any evil against this country must never, ever be supported, because it is the silence of the majority that gives them that opportunity to grow to who they become.
Ṣé ẹ gbọ́ báyìí? Ẹ gbọ́ ohun tí máa yẹn sọ, ká lè mọ̀ pé ìjọba ló kó wọn wọlé. Ọ̀gá mi, serving ọ̀gá mi nìyẹn o. We know all of you. We started you. We know where you started. We know who brought you. Àwọn ọmọ ìlú dẹ̀ ń ké nígbà tẹ́ ti wá rí wọn wípé aburú ni wọ́n ń ṣe nílùú. Must you people leave them to kill every one of us? Ṣó yẹ ká máa wò wọ́n kẹ́ bá tiwa jẹ́ délẹ̀? Gbogbo àwọn tó ń gbogbo àwa tá à ń pè nípa fẹ́ lọ àparọ́ o. And everybody is justifiable now. Everybody is justified, rather. Everybody is justified to go because a ti rí justifiable facts. A lot of justified facts ló ti wà nílẹ̀. A lot of facts tó lè táwọn èèyàn tá a lè proof. Àwọn káàtì ẹ̀ ń ṣó yìí ṣó ṣe Wo náà ti ń rírú ẹ̀? Ìlú wo? Ẹ̀yin Yorùbá, ṣé mọ̀ pé wọ́n spí àwọn ọba wa? Àbámọ̀ bọ́n ṣe ń gbó lórí náà ń gbé ẹlẹ́mù. Ọ̀pọ̀lọpọ̀ wà lóyìnbó tán sá pamọ́ tán lè wá Nàìjíríà. Àwọn tó take risk wá, bí 10 bá wá, á bá méjì àbí mẹ́ta nù wọn tí ò ní lè padà mọ́. Méje àbí mẹ́jọ ló máa padà, at least 20% inú wọn, àfi táwọn Fúlàní yóò bá gbọ́ information. Àìmọye, àìmọye, àìmọye tọkùnrin máa fi ìyàwó àtọmọ sílẹ̀, mò ń bọ̀ o, mo fẹ́ lọ sí Nàìjíríà o, tí ò lè ní dé mọ́, tó jókòó ẹ̀ náà máa padà bí. Ẹ lọ bí kí lorúkọ máàlù Ògbómọ̀ṣọ́ yẹn tó kò tẹ, ẹ lọ bí léèrè, ẹ lọ bí Abọ́rọ̀dé léèrè. Gbogbo wọn kọ́ ló ń fọ̀rọ̀ kẹ́ wọn. Arábìnrin tó wá ṣòkú yẹ́bùkù bàbá ẹ̀ ni tí wọ́n pa sí Gúrú Màrájì Ìbàdàn tó tèkó bọ̀, ẹ lọ bí léèrè. Gbogbo wọn tí mò ń sọ yìí, tìlú òyìnbó wọlé ni wọ́n, tìlú òyìnbó wá ni. Òyìnbó, àwọn Fúlàní dẹ̀ make sure pé àwọn dẹ́mi wọn légbodò. Ok, bàbá kan ní ọba ní Kogi State, bàbá 91 plus, over 91, almost 92. Mo rí fídíò yẹn, omi dẹ̀ bọ́ lójú mi. Tí kì bá ṣe pẹ́ dà kan dájú, bàbá tó tó bàbá yín bí, ẹ dẹ̀ lọ gbé ẹni káwọn ọmọ ẹ̀ mówó wá, ẹ̀rù dẹ̀ bá yín. Máa ní kán ṣó bàbá yẹn, kẹ́ ẹ rí bí bàbá yẹn ṣe darúgbó tó, kẹ́ ẹ má spí àrùbọ̀ sáwọn tó ti ẹ̀ spí ọmọ kòkó, ọmọ kòkó òjò wọn lójú wọn lè bẹ lórí dànù wọn títí tó kàn wọn àwọn ọ̀ràn yìí wọn ríro. Àwọn animal tó fẹ́ ká máa bá gbé Nàìjíríà nìyẹn, àwọn animal tó fẹ́ ká máa bá gbé. Àwọn èèyàn pé màá ní kán play bàbá yẹn. Bàbá yẹn, ẹ jẹ́ ká lọ wo èjì bàbá yẹn, àní 91 plus. Wọ́n wá lọ fọ̀kadà gbé. Ọlọ́run ló mọ iye tí wọ́n gbà lọ́wọ́ àwọn, báwọn ọmọ ẹ̀ ní o, báwọn aráàlú ní o. Odindi ọba, kẹ́wò dákúdà tán sọ bàbá yẹn dà. Àkísà ni wọ́n wọ̀ sí lọ́rùn, àkísà òun. Ọlọ́run ló mọ iye ọjọ́ tí bàbá yẹn lò bẹ́ẹ̀. Àfi ká mọ bá a ṣe máa pín ká kúrò láàrin àwọn arábì. Ẹranko láyé àtọ̀run ni wọ́n. Ẹ wo bàbá tí mò ń sọ yìí.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Ó mà ṣe.
Má gbé kan sí ibi, má gbé, má gbé sí.
Ẹ wo èjì bàbá yẹn, bó ṣe gbé bàbá yẹn dé lórí ọ̀kadà, tínú aráàlú náà wá ń dùn pé bàbá dé. Ẹ wo tó ń wọ̀ sí bàbá yẹn lọ́rùn. Ṣé bá a ṣe máa máa bá a lọ rèé? Ẹ ṣé bá a ṣe máa máa bá a lọ rèé? Ẹ má ṣe o. Ẹ wo tí bàbá yẹn wọ̀. Ẹ wọ́n ṣe ń gbé bàbá kan ò lè dá dúró mọ́. Ṣé rí pé ọ̀dájú ẹranko làwọn arábí? Ẹ̀yin mọ̀rú ìyà tó fi jẹ bàbá yẹn. Inú igbó tán tí wọ́n gbé wọn lọ làwọn aráàlú dúró sí tán ní kẹ́nìkan lọ gbé bàbá yẹn wá o. Ẹ́ àìmọye millions náà ti gbà kan tó release bàbá yẹn. This is Kogi State, Yorùbá side ti Yorùbá, Yorùbá part Kogi. Ọlọ́kadà tó lọ gbé wá rèé. Bàbá ò lè dá dúró, kò lè dá dúró mọ́.
Ọlọ́run ló máa ṣàánú wa. Bàbá wa Tinubu, ẹ bá wa ṣe kó dáa o. Ẹ̀yin láyé kàn lọ́wọ́lọ́wọ́ yìí o. Kò yẹ kí lè máa ṣẹlẹ̀ nínú ìjọba yín. Lóòótọ́ ẹ jogún bá ní o, torí Buhari, ayé ẹ̀ ní Nàìjíríà ti bàjẹ́ pátápátá. Ẹ̀yin náà jogún bá ní, but ẹ jára yín lọ́dọ̀ àwọn Fúlàní, kẹ́ ẹ ṣe nǹkan tó tọ́. Nǹkan tẹ́ ẹ ṣe yé mi pa, but second term yín ò pàtàkì tó ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà. Second term yín kò pàtàkì tó. Ẹ ó máa tán pa Benue yẹn, àní kò sí Fúlàní kankan tó yọjú sẹ́ẹ̀, kò sí governor Fúlàní kan tó tẹ̀lé Tinubu lọ́bẹ̀. Sultan of Sokoto ò gbọ́ kankan sí, nǹkan kan ò ṣẹlẹ̀. Ṣé bí kì í ṣe Fúlàní náà pa? Sultan ò gbọ́ sí. Gbogbo àwọn tó rant nígbà tó pa àwọn mẹ́sàn-án tó pa ní Benin, gbogbo wọn yẹn ò sí láyé ń sìn, wọ́n ti kú sí, wọn ò gbọ́. Ẹ̀yẹn jẹ́ kó jẹ́ Fúlàní ló máa ṣẹlẹ̀ sí. Ẹ̀rí tó máa máa rant kiri orí social media. They kill our hunter, our hunter tó ń do ṣe hunting nílùú yín, tó jẹ́ ìlú onílùú náà ti ń ṣe hunter. Kí dẹ̀ ni wọ́n hunt? Ẹ̀mí èèyàn tó dẹ̀ gbowó, hunter náà ni. Tí wọ́n ká wọn mọ́ báyìí, tó ń ká mọ́ gbó, ká weapon mọ́ lọ́wọ́ báyìí, àtowó tí wọ́n ti gbà, owó ransom tó gbà, tó ń kó lọ lu wọn ní north náà, sọ di hunter. Kò sí, wọ́n fẹ́ fa íńtánẹ́ẹ̀tì ya nítorí àwọn mẹ́sàn-án yẹn. Apani tí ò fẹ́ kán púdà kọjá pàkọ́ òun bẹ̀tà àwọn lè pa gbogbo àwọn tó ń pa nísìn tí wọn kì í ṣe Fúlàní. Gbogbo àwọn tó rántí yẹn tí wọ́n dí sí wọn gbọ́. Sultan Sokoto ò gbọ́, gbogbo àwọn tó kù ò gbọ́, wọn ò rí ojú wọn fọ́ etí wọn di. Ẹ̀yẹ jẹ́ kó jẹ́ Fúlàní, ẹ jẹ́ kó jẹ́ Fúlàní. Kódà Tinubu ń bẹ̀bẹ̀ ìjọ yẹn ní báyìí tó ń apologize on their behalf, tó ní kán lọ kó gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn wá. Ẹ release gbogbo wọn. They have committed no sin. When beggar dies, no commit sin. Ẹ táburú bá wọ̀lú, tí wọ́n bá pa àwọn aráàlú, wọ́n á nínú bí lọ́ọ̀lù torí kò kan bá. Ẹ̀yẹ jẹ́ ká kí ó ṣẹlẹ̀ láàfin, wọ́n á lè mọ̀ wọ̀lú o. Èèmọ̀ ti wọ̀lú o. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí Fúlàní àti màálù wọn, èèmọ̀ wọ̀lú ni. Àmọ́ tí Fúlàní bá pa kúkúrú tó pa gúngùn, irun bí lọ́ọ̀lù ni. Ọlọ́run wò yín o, Ọlọ́run wo gbogbo wa, gbogbo ẹ̀yin tẹ́ wà nípò àṣẹ, látòrí àwọn ọba ilẹ̀ Yorùbá lórí gbogbo ẹ̀yin olóṣèlú, gbogbo yín pátá lọ́lọ́run ọba wò, ló sì máa san lẹ́san according to your deeds in this world. Oníkálukú yín lọ́lọ́run máa san lẹ́san. Tẹ́ ẹ panumọ́, tẹ́ ẹ wò kí Fúlàní máa fìyà jẹ wá. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ fa ìsìkò ìdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá aládé, ẹ̀yin onínúdúdùn ọlọ́rẹ, ẹ̀yin olóríire èèyàn yín, ẹ̀yin èèyàn dáadáa tẹ́ ẹ rí mi, tẹ́ ẹ mọ́ mi lójú, tẹ́ ẹ ṣàánú wa fún bàbá Fáṣọlá. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ yín. Mi gbọ́dọ̀ parọ́, láti àná, láti àná, àwọn èèyàn bá mi dá sọ̀rọ̀ yẹn mọ́ rárá. Èmi ti mọ̀ tẹ́lẹ̀ pé tó bá ti lè ṣe operation yẹn fún bàbá, àwọn èèyàn ní dá sí mọ́. Mo ti gbà kámú, iyekíye tówó yẹn bá kù, màá san lágbára Ọlọ́run. Á dẹ̀, Ọlọ́run á ràn mí lọ́wọ́ láti san lágbára Ọlọ́run tí n bá rí iyekíye tówó yẹn bá kù, torí pé owó tí wọ́n jẹ́ lẹ́sìn, nígbà tí wọ́n bá fẹ́ discharge wọn lọ hospital, àwọn bills tí wọ́n tún sì máa kà tún sì wà fún wa. Owó hospital, owó bẹ́ẹ̀dì, owó kìíní kan, 16,000 per day ni wọ́n pe wọ́ọ̀dù wọn tí wọ́n wà yẹn, ₦16,000 per day. So gbogbo owó, gbogbo àwọn gbọ̀n bá máa pa gbogbo ẹ̀ pọ̀, iyekíye tó bá jẹ́, Ọlọ́run á san. Èyí tá a ti gbà náà, ó ti wà nílẹ̀. Mo mọ̀ọ́mọ̀ síra, mi fẹ́ san owó yẹn nísìn mọ́. Ní tí mò ń gbà, mò ń tọ́jú ẹ̀ lẹ̀. Nígbà bá mú final bill wá wípé iye báyìí ni tó ta iye tí bàbá yẹn náà tá a fi máa discharge wọn ẹ̀, in tó bá kù, Ọlọ́run á bò mí láṣìírí, màá rí fi sí i. Èyí tẹ́yìn èèyàn náà dẹ̀ ti dá, ètò tó kù wà nílẹ̀, ìta àti san àti san.
Àti san bíi 1.4 ti lọ. So tó bá kù, nígbà tí wọ́n bá gbé bill wá, àmọ́ èló ló kù. But ó sure, ó sì kù tó bí 2 million plus. Tó dẹ̀ jẹ́ pé n tó wà lọ́wọ́ mi tí mo gbà, kódà kò wé 800. Bọ́ eléyìí tó bá kù ṣá Ọlọ́run á ṣe. Mo kàn fẹ́ fàsìkò ìdúpẹ́ ni lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sí. Ẹ ṣé, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Jẹ́jẹ́ ni bàbá jókòó, èmi mo lọ pè wọ́n wá pé kán máa bọ̀ lọ hospital yẹn. Kára wọn dẹ̀ lè yá ni. I have to do that. I have to do that. Ẹ̀mí èèyàn, inú mi máa ń dùn ní tó bá là látọwọ́ mi. Ìdùnnú máa ń dé bá mi. Àìmọye, àìmọye, àìmọye tọ́lọ́run ti lò wá sábàbí láti gbàlà. Mo mọ̀ pé ní àlùkìyámọ̀, mi náà lè sọ fọ́lọ́run pé mo ṣe wọ́n tí mo lè ṣe. Inú mi máa ń dùn ní tí n bá gbọ́ pé eléyìí ti wà at verge of death. Ọlọ́run dẹ̀ lo channel mi. Ọlọ́run ló gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sí. Ọlọ́run lò yín sábàbí láti gbẹ̀mí ẹni yẹn là. Ẹ mọye ẹ̀mí tá Ọlọ́run ti lò, tó ti lò wá sábàbí láti gbàlà ń bí. Ẹ mọye ẹni sunkún wọlé tó rẹ́rìn jáde, tẹ́yìn èèyàn bá mi pa lẹ́rìn. Kò ṣeé kà mọ́, mo ti lose count. Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ o. Tí ó bá sẹ́yìn kò sẹ́ni fumble tèmi náà fumble ìtorí pé ẹ̀yin èèyàn ń gbọ́wọ́ sáwo ni ló fà á. Mo appreciate yín, ẹ ṣeun o, àdúpẹ́ púpọ̀. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe pẹ̀yìn tí ẹ bá mi wò ó, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Ẹ máa bá wa tag bàbá Tinubu. Ẹ jẹ́ káwọn náà máa rí àwọn videos wa wọ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ sún mọ́ wọn, ẹ máa bá wa sí wọn létí kí wọ́n má gbára láwọn Fúlàní. Gbogbo alẹ́ wọn, Tinubu ò ní wọlé, Tinubu ò ní ṣe kinní kan. Ṣé wíwọlé tí wọn ló pàtàkì bíi ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà? Gbàfipamọ́ lẹ̀mí yẹn jẹ́ fún àmọ́ náà ni Mùsùlùmí pè àmọ́ náà. Gbàfipamọ́ ni ẹ̀mí àwọn èèyàn jẹ́ fẹ́ni tó bá jẹ́ president lé wa lórí. And nínú òfin Nàìjíríà, ó dà pé section, bóyá section 14 àbí nǹkan kan, the first thing tíjọba gbọ́dọ̀ ṣe, òun náà ni security lórí àwa tí wọ́n jẹ tó ń jẹjọba lé lórí. Lọ́wọ́n á ṣe dáadáa fún wa o. Gbogbo àwọn mùsùlùmí ayé, mo kí wa pé Júmọ́tù Mubarak. Lágbára Ọlọ́run, Jímọ̀ èní ò ní jákì mọ́ fún wa láyé láyé àti láyé rere láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kawọ́.
Lọ́mọdé lágbà lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì igunlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán ká fani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira